Pé mo nífẹ̀ẹ́ jọ náà.
Túndé, ẹ máa ní láti ní sùúrù gan-an. Díẹ̀díẹ̀, Ọlọ́run á fi ìfẹ́ yín sí Sister Jùmọ̀kẹ́ lọ́kàn.
Sister Jumi, ẹ lè jọ nítorí Ọlọ́run. Ẹ tí ẹ wo gbogbo wàhálà bọ́dá mi lórí yín. Ẹ fẹ́ wà. Mo dẹ́ àṣọ yín pé ẹ lè regret. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwa ti gbà, a ti gbà, a ti gbà láti fẹ́ yín. Ẹ̀yin náà ẹ gbà láti fẹ́ wọn jù.
Tí ó bá tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ọkùnrin, èmi àtàbúrò ẹ̀ òun ló ń gbọ́ látijọ́ yìí. Àbúrò tèmi ló sọ̀rọ̀ tó gbọ́ nǹkan tó wí. Wọ́n dẹ̀ ní ẹni tó ní ìyàwó nílé jù, àwọn ìyá ọkọ ni. Ìyá ọkọ ló sọ yìí. Ẹ jẹ́ ká stop gbogbo kínní ìtìjú díẹ̀díẹ̀ wà bẹ́ẹ̀.
Kọ́lá, mo ti lọ, ṣé ká lọ? Jẹ́ ká lọ.
Bẹ́ẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Jẹ́ ká lọlé, mo sọ fún ẹ yẹn.
Ẹ fèsì náà, ẹ bá wọn sọ̀rọ̀ náà. Sister mi.
Ṣé àwa ṣe rí bóyá fi gbogbo wa sílẹ̀ tó yẹ kúrò wọlé? No, ṣé rí bóyá fi wálẹ̀ mi báyìí? Ẹ ní láti bínú.
Ẹ má bínú.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ta ló máa drive ní gbogbo yín? Torí mi lè máa wà yín kiri mẹ́. Mi ń ṣe driver yín. Ẹni wàá máa drive kó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi.
Anyway, máa drive gbà.
Mo ń mú owó ń ṣeré nìjọ. Ẹ jẹ́ á lọ. Jọ, ẹ jẹ́ á lọ. Anywhere, Kaduna.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Lórí ọ̀rọ̀ sister mi, mo fẹ́ ká dá lẹ́ǹsì. Ṣùgbọ́n láti jọba tí ń bá wọn sọ, wọn ò fún wa lésì ọkàn. Bí a bá bá wọn sọ bìbà, bí a máa fún wa lésì tó tọ́.
Ibi tó sọ̀rọ̀ dé yẹn, ó ti tó. Lórí anything concerning Jùmọ̀kẹ́ àti Túndé àbí kí ló ń jẹ́, mi ò fẹ́ gbọ́ ní tèmi o. In fact, mi ì fẹ́ gbọ́. Gbogbo yín lè wà ń bẹ̀ náà. Nígbà tó work out on us, I mean, imagine kí Jùmọ̀kẹ́ kàn déédéé kúrò wájú gbogbo abẹ́ yẹn. Ẹ wá sọ fẹ́ máa dá ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn bíbá ẹ wá máa sọ. Ẹ jẹ́ àlọ́jọ.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Èmi ti sọ fún, mo ti sọ fún, mo ti sọ fún pé ọ̀sán tó ní gbajúmọ̀ tí yóò bọ̀, ẹyẹ oko lásán ló máa fi jẹ. Mo sì wà lórí ọ̀rọ̀ mi, mo sì dúró lórí ọ̀rọ̀ mi, torí pé kí ni èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì tá a ti mọ̀.
À ń bẹ lọ́run, ó ń gbọ́. Ṣé wọ́n jọ́ lọ́run ni? Tó bá fẹ́ bọ̀dà Túndé, tó bá ń gbádùn bẹ́ẹ̀ nísìn, ṣé o fẹ́ pè wá ni?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kó ní káwọ́ kò fi tiẹ̀ ṣe tiẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo sọ fún yín ni, kí ló kàn yín ná? Ṣé ẹ lè fẹ́ máa dictate life mi fún mi ni? Ah ah. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ bá mọ̀ pé lóòótọ́ ẹ lá Èkìtúndé, ẹ lè wá lára yín kẹgbẹ́ fún ẹ jọ̀ọ́, ṣùgbọ́n èmi ń tèmi o, ẹ jọ̀ọ́, ẹ fi tiyín ṣe tiyín.
Ọ̀rẹ́ mi, for the last time, mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ nípa ọ̀rọ̀ Túndé. Ṣé o ti rí ọ̀rọ̀ ẹ̀rọ ń sìn? Ṣé o mọ̀ pé pẹ̀lú nǹkan tó fojú wa rí, kò yẹ kí n béèrè anything nípa ọ̀rọ̀ yìí mọ́? Wọ́n mi lè gbé kúrò lára. Ṣó ti yé ẹ? So that's why I said I should ask you for the last time. Báwo ló ṣe rọ̀rọ̀ ẹ̀ sí ń sìn?
Sister mi, ẹ fèsì náà, ṣé bẹ́ẹ̀ ló ń bá sọ̀rọ̀? Gbogbo àwọn bá ń sọ láti jọjọ ẹ̀, ẹ fèsì. Kí ló dé? Àwọn Yorùbá bọ̀, wọ́n ní pọ̀rọ̀ àṣírí ló máa yàtọ̀. Gbogbo àwọn bá yín sọ, ẹ fún alẹ́ sì tó tọ́. Tẹ́ bá fún alẹ́ sì tó tọ́, ìhùwàsí máa yàtọ̀ sí tiyín. Ìṣesí mi náà dẹ̀ máa yàtọ̀ sí tiyín. Ẹ láti dá wa lóhùn sí i.
Kì í kú ṣẹ̀bi mi. Ẹ mọ̀ra àwọn ọkùnrin òde òní tó bá máa gba àwọn ẹ̀bà náà máa ń ṣojú mẹ́lẹ́mẹ́lẹ́, tó bá yóò tó oge náà máa ń dà. Ẹ dẹ̀ mọ̀ pọ̀rọ̀ ìyàwó lifetime contract ni, kì í ṣe nǹkan tí èèyàn bẹ̀rẹ̀ lọ́jọ́ kan tó ń parí ẹ̀. Èèyàn dẹ̀ gbọ́dọ̀ wà very very careful lórí ọ̀rọ̀ ọkùnrin dé. Ṣé pé bóyá pé Túndé ò fine àbí kò rẹwà tó lọ́kùnrin, ṣùgbọ́n mò ń wò ẹ̀ wò ni. Tí ìgbà tí ẹ wá fẹ́ fẹ́ láti torí tàbúrò mi máa fẹ́.
Now you are talking.
That's my girl. She really my
Ṣé ká lọ fún shopping àbí lọ ká lọ ń bẹ̀? Àkọ́ wá lórí time.
Ẹni tó ń
Má sọ bẹ́ẹ̀ yẹn o. Ọkùnrin ni o.
Yes.
Kò lè sọ̀rọ̀ tó lè ṣe.
All right. Mọ́mì, kí ló fi jẹ̀bi mi bẹ́ẹ̀ sí? Mo dá sọ̀rọ̀, mo dá sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ má dọ̀rọ̀ tó ń ṣe tèmi lé mi lórí fọlọ́run bẹ́ẹ̀.
Ó dáa náà, Jùmọ̀kẹ́. Mo mọ̀ pé ní agbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, Ọlọ́run á sọ ẹ́ láyọ̀. Torí inú ilé tiwa kò sẹ́ni tó bóyún kú rí. Mo mọ̀ kó lè bá oyún ikú wàá dẹ̀ bí lágbára Ọlọ́run, torí èmi náà ò ṣe bí sẹ́yìn.
Ẹ yé padà bí Kẹ́ jẹ́ kí n máa lọ. Ẹ kúkú sọ fún wa ńjọ́ kìíní àná. Ẹ ló dọjọ́ mi ọjọ́ rẹ̀. Èmi ò wá mọ̀ pọ́jọ́ mi ọjọ́ rẹ̀ tẹ́ ń sọ ń pa rẹ̀. Nípòjú ọmọ mi ní ọ̀fọ̀. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ jìyà ìgbé. Ẹ jọ̀ọ́.
Kò lè tó báwọn ìyá wa. Lóòótọ́ ni mo sọ fún yín pé ó dọjọ́ mi ọjọ́ rẹ̀. Nítorí wípé afínjú ọlọ́rọ̀ ẹgbẹ̀ra ọ̀bùn ràìràì òun abirùn ẹgbẹ̀fà panṣágà òun àbíkú ọgbọgba ni wọ́n ń ṣe. Èmi àti yín á jọ rìnrìn àjò kékeré kan. Tó bá jẹ́ wípé ẹ ti dágbére ńlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àbájọ máa lọ báyìí. Àmọ́ ẹ padà wá, á jọ rìnrìn àjò kékeré kan. Ọ̀dọ̀ bàbá Ṣakí là á lọ. Nítorí wípé ẹni mọ̀ yìí ò mọ̀ yìí, ẹ má wàá pe fálékè, ẹ má pèṣù lólè, ẹ má wọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́ o. Tá a bá dọ̀hún, àwọn alálẹ̀ ò fún wa ṣe.
Àṣẹ o, ẹ ṣé mo dúpẹ́ o. Àṣẹ, àṣẹ, ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣeun o.
Ẹ ṣé ìyá wa.
Ẹ kílé o.
Ẹ ṣé o.
Ẹ káàbọ̀ o.
Ẹ ṣeun o.
Bàbá wa, ọ̀dọ̀ yín ni mo wá. Nítorí wọ́n sọ wípé yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Lórí ọ̀rọ̀ ìyá wa yìí ni mo ṣe wá. Ìyàwó ọmọ wọn lóyún láti bí ọdún 3 àbọ̀, kò rí bí. Ọmọ tí wọn pàápàá tó jọkùnrin, ojú rẹ̀ ti fọ́. Ọ̀rọ̀ yìí wá ṣò mí lọ́wọ́ gbà ni mo ṣe ní kí n mú wọn wá o.
Wọ́n ń pe ipò bàbá làbá bàbá, ipò bàbá làbá bàbá, béèyàn kan pọ̀ mọ́dé ọ̀gbọ́n irọ́ lẹ fi pa. Ipò bàbá làbá bàbá. Ìyá wa, ṣé bí wọ́n ti sọ yìí náà lórí?
Ó ṣe rí inú bàbá. Ẹ wò, kò síbi tá a ti lè. Àti káàkiri káàkiri káàkiri, ó tiẹ̀ ti wá sú mi báyìí. Bẹ́ẹ̀ bá wá rí àwọn àna mi, wọn ò tiẹ̀ wá fi iṣẹ́ náà yìnyín. Bí ìgbà tó jẹ́ pé àṣe nǹkan kan lé lórí bẹ́ẹ̀ ló ṣe rí. Ibẹ̀ lójú ọmọ mi tó fọ́ sí. Ẹ bàbá, ẹ gbà mí, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Ọ̀dà ìṣẹ́jú yín kò tẹjú mọ́ mi, ó yẹ wojú mi. Ìṣe yín kò tẹjú mọ́ mi kẹ́ ẹ wò mí re. Ìkòrò tẹjú mọ́ mi kẹ́ ẹ wò mí re. Bí ẹja ńlá bá sọ lómi ṣe làárí lẹ̀ omi, ó yẹ ẹ tẹjú mọ́ mi. Ọmọ yín tẹ lójú rẹ̀ fọ́ ńkọ́?
Ó wà ní ọ̀dọ̀.
Ìyàwó rẹ̀ náà ńkọ́?
Ó wà lọ́dọ̀ mi.
Ìyá tó bí ìyàwó yín ńkọ́?
Ilé tiwọn náà wà o.
Ṣe rí àgbọ́dọ̀ fárí apá kan ká dá kan sí. A ṣèwọ́dọ̀ tó kó mẹ́ta ká pé kinní kan rùn. Àdìtú lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Àmọ́ kí àwọn aráàlú tó tàn mọ́lẹ̀ sádìtú ọ̀hún, ẹ lọ pe ọmọ yín wá. Ẹ sì pé ìyàwó rẹ̀ náà, ẹ wàá pé ìyá ìyàwó náà. Ẹ jọ wá bá mi ní àyín. Nítorí wípé wọ́n ń pé kò sẹ́ni tọ́mọ̀ dí òjò. Òjò bí ó ṣe Ṣàngó, bí ọba tó dù ifá, ta ló lè mọ̀ dí ayé? Ta ló lè mọ̀ dí ayé? Bàbá làwo ló lè mọ̀ bí ifá bá ti bó ṣe rí nù.
Ẹ ṣeun bàbá. Ẹ tí a bá wá ń padà bọ̀ nǹkan kì í ká mú bọ̀.
Ọ̀fẹ́ nígbàlà, ọ̀fẹ́ nígbàlà, ọ̀fẹ́ la fi fẹ́mi, ọ̀fẹ́ lèmi náà fi ń fún yàn. Torí pé gbogbo wa lọ̀rọ̀, bàbá ń bẹ láyé a máa sọ̀rọ̀ wa, bàbá tún kú òun bẹ̀ máa sọ̀rọ̀ wa. Kí adániwáyé ó jẹ́ wọn máa sọ̀rọ̀ wa dáadáa. Àmọ́ bá a bá parí iṣẹ́ gbogbo ntọ́lọ́run bá yọ̀ǹda fún yín, ẹ̀ fún wa.
Ẹ ǹlẹ́ o bàbá. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ fún mi wípé kí n lọ kó àwọn ènìyàn wọ̀nyí wá. Túndé rèé o, ìyá rẹ̀ rèé. Jùmọ̀kẹ́ aya rẹ̀ rèé, ìyá Jùmọ̀kẹ́ náà sì rèé.
Ọ̀kàrí. Ẹ wò wò, ẹ ṣe rí ibi tẹ́ ẹ wá yìí. Ní ìní gúnugún tí yọjú ọmọ ọlọ́mọ, ní àyín ni àkàlàmọ̀gbò tí yọ ojú òkú, níhìn ni kéńdèrè tí jẹ fún àwọn akọni. Ìkóríta mẹ́ta tí dààmú onílé tí dààmú àlejò lẹ́dẹ̀ yìí o. Gbangba ti wá dẹkùn kedere ibẹ̀ wò. Gbogbo nǹkan kí nǹkan tí ń bá ti bí yín, ẹ wò ó, kẹ́ ẹ máa sọ tòótọ́ fún mi ní torí wọn èé parọ́ níbi tá a wà yìí.